Ìlúmọ̀ọ́ká àti àgbà òṣèré Ọmọọba Babájídé Kòsọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Ofridoma jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó. A bí sínú ìdílé ọba ní ọjọ́ 12 oṣù kínní ọdún 1954, tí àgbà òṣèré náà tí ó sì jẹ́ ọmọ ọdún 70 ní àkókò tí a wà yìí. Jídé Kòsọ́kọ́ dàgbà sí agbègbè Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó, níbi tó ti kẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama. Àgbà òṣèré náà kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ gíga Yaba College of Technology, níbi tí ó ti kẹ́kọ̀ọ́ nípa ìṣòwò, Business Administration. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré ní ọdún 1964 nínú eré kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Mákànjúọlá. Ofridoma ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn eré orí ìtàgé àti fíìmù àgbéléwò, pàápàá èyí tó ní ṣe pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Àwọn eré bíi Nǹkan Ńlá, Àṣírí Ńlá, Ibi Ọmọ, Ọ̀rọ̀ Ńlá, Arẹwà Ọkùnrin, Ayé Lọ́jà àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀, tí àgbà òṣèré náà sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ.
Wà kọ́ anytime tó bá ti wọ̀n ṣá, wà kọ́ lórí ẹ fún mi lórí fẹ́ ṣe project wọ́n iye project ṣe ₦5 million tí mo yẹ ẹ last, ó ti dá padà ní. Dá mi lóhùn, ó ti dá yẹ padà fún mi náà.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé gbogbo owó tí mo wá gbà lọ́wọ́ yín, ṣé wọ́n sọ pé party ni máa ń kó lọ ni?
Ṣé wọ́n lè ti dáwọ́ tèmi padà fún mi?
Nígbà tí mi bá ti rówó padà, nígbà tí mo bá rówó náà ni máa return ti yín.
Àwọn kò bá dẹ̀ jẹ́ kó nígbà tó bá sèmi dẹ̀dẹ̀ arún ilẹ̀ tán pátápátá, tó gba owó tọwọ́ tèmi, ọdún tó bá wẹ̀ ló bá tó sùn dáwó padà, tó bá lọ yáwó ń báǹkì, ṣé bóyá máa sọ fún wọn nìyẹn.
Jídé Kòsọ́kọ́ fẹ́ ìyàwó méjì, Karimat àti Henrietta Kòsọ́kọ́, tí àgbà òṣèré náà sì ní ọmọ mẹ́fà àti àwọn ọmọ ọmọ pẹ̀lú. Jídé Kòsọ́kọ́ kì í ṣe òṣèré nìkan, ó jẹ́ olùdarí eré, agbéfíìmù síta, aṣojú fún àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti ọdún 1964 tí òṣèré náà ti bẹ̀rẹ̀ eré títí di àkókò yìí, òṣèré yìí ṣì ń ṣe iṣẹ́ takuntakun nínú ẹ̀ka eré ìdárayá.